Àwọn ajínigbé ṣèkìlọ̀, a máa fàwọn akẹ́kọ̀ọ́ tá a jí kó lọ́kọ tẹ́ ò bá tètè sanwó ìtúsílẹ̀ wọn. Mẹ́rin lára àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama kan tí wọ́n ń pè ní Zamfara State College of Arts and Science tó wà lágbègbè Birnin Magaji Kaura nípínlẹ̀ Zamfara tí wọ́n wà láhàámọ́ àwọn jàǹdùkú kan láti oṣù 6 sẹ́yìn ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ náà pé kí wọ́n ṣíjú àánú wo àwọn, kí wọ́n ṣe gbogbo ohun táwọn jàǹdùkú tí wọ́n wà lákàtà wọn béèrè fún ní kíá. Nínú fídíò oníṣẹ́jú díẹ̀ kan tó gba orí ẹ̀rọ ayélujára kan, èyí táwọn jàǹdùkú náà fi síta láìpẹ́ yìí nípa ipò táwọn ọmọ tí wọ́n wà láhàámọ́ wọn wà, làwọn ọmọ náà ti ń sunkún kíkorò tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ gidi sáwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ náà pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n san mílíọ̀nù 12 náírà, ₦12 million, táwọn jàǹdùkú náà ń béèrè fún, kí wọ́n má bàa fi àwọn fún ọkùnrin àjòjì gẹ́gẹ́ bí ìlérí àti ìpinnu wọn báyìí. Aláròye gbọ́ pé ní nǹkan bí oṣù 6 sẹ́yìn làwọn jàǹdùkú náà dènà de àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lágbègbè Namuda tí wọ́n sì jí wọn gbé sá lọ. Látìgbà náà sì ni wọ́n ti wà láhàámọ́ wọn kó tóó di pé wọ́n pinnu pé kí àwọn òbí àtàwọn alágbàtọ́ wọn sanwó tabua fáwọn láàrin ọ̀sẹ̀ kan péré, bíi bẹ́ẹ̀ kọ́ wọ́n níṣe làwọn máa fi gbogbo àwọn akẹ́kọ̀ọ́ náà fún ọkọ pẹ̀lú pani. Nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ nínú fídíò oníṣẹ́jú díẹ̀ ọ̀hún làwọn akẹ́kọ̀ọ́ náà ti ń sunkún pẹ̀lú omijé lójú tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ gidi sí gómìnà Dauda Lawal ti ìpínlẹ̀ Zamfara tó wà nípò àṣẹ báyìí pé kó gbìyànjú láti sanwó táwọn jàǹdùkú náà ń béèrè fún. Wọ́n ní à ń bẹ àwọn òbí àtàwọn alágbàtọ́ wa gbogbo pé kí wọ́n ṣíjú àánú wò wá, kí wọ́n sanwó táwọn ẹni yìí ń béèrè fún. Inú wàhálà ńlá la wà látìgbà tí wọ́n ti jí wa gbé sá lọ. Ẹ jọ̀ọ́, ẹ wá owó ọ̀hún fún wọn ní kíá, ìyà ojoojúmọ́ là ń jẹ lọ́wọ́ wọn báyìí. Gómìnà tó kúrò nípò, Ọ̀gbẹ́ni Matawalle Bello, kò rí ohun kan ṣe sọ́rọ̀ náà kó tó fipò sílẹ̀. À ń bẹ gómìnà Lawal báyìí pé kí wọ́n bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ náà. Ọ̀sẹ̀ kan péré ni àwọn jàǹdùkú fún wa pé báwọn òbí wa kò bá sanwó náà fáwọn, àwọn máa fi gbogbo wa fọkùnrin àjèjì ni. A ò fẹ́ kéyìí wáyé la ṣe ń bẹ̀bẹ̀ pé kí àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ wa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.